Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Gbogbo ẹni tó bá ti bu yóò bu padà. Bó ṣe Adébímpé ló bu, kó bu padà. Tí n bá ti bu, kó bú mi padà. Content nẹ ẹbí, content gbogbo wa jọ ń ṣe. Ṣebí content gbogbo wa jọ ń ṣe. Mi bá bu, wá bú mi padà. Content gbogbo wa jọ ń ṣe. Nígbà tó bá wá bú yín, tó dá padà fún yín, tá tiẹ̀ ní yín gan. Ẹ gbà kankan lọ́wọ́ ẹ̀ rí o, ẹ ṣe kankan lọ́wọ́ ẹ̀ rí o, kò sí ní tẹ́ ṣe lọ́wọ́ ẹ̀ rí o, ẹ kò sí ní tó fún yín rí o. Ẹ̀hẹ́, so how does that translate to a relationship? So you don't have a relationship with her, so who the hell are you to come and tell her to shut up? Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin ẹni bí ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọmọ mi, granddaughter mi, ah ah, mo wò pé ó yẹ ká lu etí fún un, etí yìí ti ń pẹ́ jù. Ní bá pe ọmọ mi Olúwadámiláre, mo ní à, mo fẹ́ lu tí fọ́mọ yìí o. Ó ní, "Mummy, ẹ má lu tí fún o." Ó ní kò tí ì tásìkò tí òun máa lu tí fọ́mọ òun. Mo ní kí ló dé? Ọmọdé yìí ti ń dàgbà, fẹ́ lu tí fún. Ó ní, "Mom, she is my daughter, she is your granddaughter. She's got 50% of my blood. She's got 112.5 of your blood, Mom." Mo ní ẹ. Ó ní ẹ. Ó ní, "So Mom, let me lu etí fọ́mọ mi." Nígbà tí mo fẹ́ lu etí fún, ṣe ni mo dákẹ́. So kí wá gbé wá sórí kíní ẹ́ẹ́ ẹ́. Nígbà tó dẹ̀ tí ọmọ wọn, tọmọ wọn dẹ̀ pé gbà tí wọ́n fẹ́ lu tí fọ́mọ wọn, èmi náà wá pé, "Mom, àwọn ti fẹ́ lu tí fún o ní bàbá yìí o, ó yá o, ó yá ká jọ lọ o, ká wá lọ wò ó bó ṣe máa lu tí fún." Kí sọ pé torí pé mo advice wọn about 2 months ago kan lu tí fún, tó dẹ̀ sọ pé one month time làwọn máa lu tí fún, kí wá gbé wọn wá sórí internet, kí bẹ̀rẹ̀ sí ní bú wọn. Who does that? Ṣe báwọn ló lọ ọmọ wọn? Ó ti sọ fún mi, òótọ́ ni, 50% blood ẹ̀ ló wà lára ẹ̀. Tìyá ọmọ 50%, tí bàbá ọmọ 50%. Àwa tá a pera wa ní grandmother, 12.5% ní blood tí ń bẹ lára ọmọ. Tá ń lọ ọmọ, tá ń lọ ọmọ jù, tá ń lọ ọmọ jù? Yes, oníkálukú láti mọ boundary, even when you are talking to your children. Láàárọ̀ aláàárọ̀ ìmọ̀ ìdè láti ibi iṣẹ́, mo ti jẹun o, pọ̀tọ́ mọ́ mi Jẹ̀máìmà, ó ní, "Mummy," àná ló ti sọ fún mi, "Mummy, òun fẹ́ ṣe gízdòdò, òun fẹ́ ṣe." So gízdòdò yẹn ló ti wà lórí mi. Bí mo ṣe rí báyìí, mo ní, "À, Jẹ̀máìmà, gbogbo ingredient tó máa fi ṣe gízdòdò, mo ti bẹ́ẹ̀ kọjá, yọ̀ọ́yà lọ ṣe gízdòdò fún mi o." Ọmọ yẹn ní à, ó ní, "Mummy, òun ṣiṣẹ́ college yunifásitì òun mọ́jú ni, àwọn assignment yẹn lòun sáré ṣe." Ó ní kóun tó ṣe gízdòdò, ó dàgò 6. Kí n ti torí ẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní bu, kí n bẹ̀rẹ̀ sí ní lọ́n, kí n bẹ̀rẹ̀ sí ní nà, kí n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, kí n bẹ̀rẹ̀ sí ní nà, kí n bẹ̀rẹ̀ sí ní kó gbálẹ̀ mọ́ orí ẹ̀. Who does that? Ó dàgò 6 kí n tó jẹ gízdòdò ló sọ yẹn. Tí gízdòdò bá wù mí jẹ, kí n lọ ṣe gízdòdò fúnra mi. Kí ló dé tá a kì í fọ̀rọ̀ ṣíra wa wò? Tó bá ti wá ń pè wá ní mummy, tó ti ń pè wá ní brother, tó ń pè wá láǹtì social media, àti wá kó sí wa lórí, àárò pé àti wá ní àti ní àṣẹ lórí wọn. Who give you that authority? Ta ló fún yín l'authority? Ẹ̀yin tẹ́ bá ẹ l'authority gan lórí ọmọ yín, ẹ ní authority lórí ọkọ yín, lórí ìyàwó yín. You only have authority on yourself. So oníkálukú yín ó lọ kẹ́ set boundaries. Ẹni bá bú Lizzy, á dá lóhùn. Bó ṣe kárí ọmọ mi lóbi ló bu, á dá lóhùn. Bó ṣe Adébímpé ni, á dá lóhùn. Bíjà ìbá máa bu, á dá lóhùn. Godmother is talking, special adviser is talking. Yìí ta ni yín?
Ẹ máa sọ pé ẹ tiẹ̀ yẹ kó dákẹ́, ó ti yọ́ tán bí àbẹ́là, ó yọ́ tán bí kìíní. Ohun tẹ́ ẹ fẹ́ ni ẹ̀yin lẹ̀ ń yọ́ tán. Ohun tó ń ṣẹlẹ̀ sí yín lẹ̀ ń sọ yẹn lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ̀yin lẹ̀ ń yọ́ tán. Ilé ẹ̀ ló wà, shopping mall ẹ̀ ló wà, inú ilé ọkọ ẹ̀ ló wà. Bẹ́ẹ̀ ṣe sọ pé Alhaji Lateef tẹ rí yẹn, nígbà tó fẹ́ Lizzy, ó lè má lówó púpọ̀ ní time gbà yẹn, ṣùgbọ́n mo sọ fún yín, owó ń bẹ lọ́wọ́, owó tí ń bẹ lọ́wọ́. Lizzy gan ò jẹ́ ṣẹnu yàmàyàmà sí Alhaji Lateef. Gbà míì wà tó jẹ́ pé tí èèyàn méjì bá ń rìn, kí star wọn bá bára mu, ọ̀nà á máa là, ọ̀nà á máa là, ọ̀nà á máa là fonítọ̀hún yẹn. Ẹ fẹ́ mọ̀dí abájọ ni, wọ́n fẹ́ mọ̀dí abájọ ni, ẹ fẹ́ mọ̀dí abájọ ni. Àìmọ̀dí abájọ ló fọ́ wọn lórí, ló bí wọn nínú, ló kún wọn lọ́kàn, ló mú wọn bínú. Wọ́n fẹ́ mọ̀dí abájọ ni. Ẹ lè mọ̀dí abájọ, torí pé kò sẹ́ni tó fẹ́ mọ̀dí abájọ tiyín, kò sẹ́ni tó fẹ́ mọ̀dí abájọ tiyín. Ohun tẹ́ ẹ bá ní ẹni ní tí bá sọ ń sìn pé mo nílé 10 ní UK, tó bá wù yín kẹ́ believe, tó bá wù yín kẹ́ má believe. Tó bá dẹ̀ sọ fún yín pé mi ní nǹkan kan, tó bá wù yín kẹ́ believe, tó bá wù yín kẹ́ má believe, that is your own prerogative. Alára ní ṣe kí ni ní gbára ga. Ní tí mo mọ̀ ní pé Lizzy Anjorin, òun ló kọ́kọ́ ṣe àwọn àbáyà oní bling bling, òun ló kọ́kọ́ wọ̀ láàrin gbogbo àwọn celebrity, ló wọ àbáyà oní bling bling àti gbogbo oní scarf oní bling bling. Tó bá wù yẹn lọ hang transformer. Òun nìkan nínú gbogbo celebrity ló lọ sí Mecca lẹ́ẹ̀méje. Òun ni, òun ló kọ́kọ́ jó nínú àwọn. Mo ń bọ̀ o. Ah, Ọlọ́run yọ ẹ́. Òun ló kọ́kọ́ jó nínú gbogbo àwọn tó ń tajà, nínú gbogbo àwọn tó ń tajà, nínú gbogbo àwọn tó ń tajà. Òun ló kọ́kọ́ jó, tó máa jó mọ́lẹ̀, tó máa ijó ẹ̀yẹn gan ló kọ́kọ́ wù mí, ló attract mi sí. Òun nìkan nínú gbogbo celebrity tí ò kì í ṣe mọ̀nàfìkì. Òun dẹ̀ ni wọ́n ń ṣe mọ̀nàfìkì ẹ̀, òun náà ń ṣàbòsí ẹ̀. Wọ́n rí pọ́nmọ ológo ni. Wọ́n rò pé gbogbo wọn bá gang up, àwọn actors àtàwọn actors tó gang up lè tó ṣe pẹ́pẹ́ dẹ̀ tó ṣe gbogbo ẹ̀. Ẹ rò pé ó máa fọ́, kò lè fọ́, lẹ́yìn lẹ́ ń fọ́ ọ. Ó mò ń lọ síbi premiere yẹn, tí bá gbé dání, ìwé kò ṣe báyìí, kó máa lọ́mọ gbogbo wọn, kó ṣe báyìí. Ìyẹn wá ti sọ yín di millionaire. The fact that you go to a premiere yesterday has made you a millionaire. Ìyẹn ti bá nà lọ. Àwọn tó tọwọ́ bọ̀ yín lóbò, tán fọwọ́ gbé yín lọ́yàn níbẹ̀, àwọn yẹn ló máa máa ròyìn nígbà tí nudity yín bá jáde. Àwa náà bá yín wò lórí Telegram. So gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ lọ jókòó. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀tẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀tẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ń gbéga. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀tẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ń gbéga. Gbígbéga yẹn dẹ̀ ní òun gọ́gọ́ lèmi fẹ́, torí pé gbígbéga ni Ọlọ́run fúnra rẹ̀, ó gbéra ẹ̀ ga ju gbogbo ayé lọ. Nígbà tí Jésù Kristi wà láyé, wọn ò ṣọ̀tẹ̀ ẹ̀ ni. Ẹ mọ̀ pé ọmọ ológo ni wọ́n máa ń dìtẹ̀ mọ́ ṣá. Ọmọ ológo ni wọn ò ní ṣe nǹkan kan fún tí wọ́n á ṣàìdédé turn 360 degree. Ọmọ ológo náà ń ṣe bẹ́ẹ̀ fún. Tí ò bá kí n ṣe ọmọ ológo ni, ta ló máa rẹ́kàn pẹ̀lú ẹ̀? Ó máa dẹ̀ fún yín lẹ́sìn jẹ́. Jésù gan faṣọ ìlékèyà, ó mẹ́gba, ó lé gbogbo àwọn tó ń tà tó ń rà jáde. Kí lẹ wá ń sọ? Kí lẹ ń sọ yìí? So ẹ jẹ́ kí n recap. Lizzy ò lè dákẹ́ fún yín o. Ẹ̀yin ni kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe content. Gbogbo ẹni bá dẹ̀ fi tó bá ń fi Lizzy àdàbí tóun bá ń fi yín ṣe content tí kì í ṣe ẹ̀yin lẹ kọ́kọ́ wá fún, tẹ́ fi ń ṣe content tó jẹ́ pé ẹ̀yin lẹ kọ́kọ́ wá fún ní 2025 tá à ń lọ, gbogbo ohun tó dáa lára yín àtẹ̀yí, gbogbo ohun tó dáa tẹ́ fi ń ṣògo, gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbàdànù ní ògo fún Lizzy Anjorin. Ó bá wù yẹn ṣàmì, ó bá wù yẹn má ṣàmì, ó ti di ṣíṣe, àṣẹ ti gún already.
Àṣẹ ti gùn. Ẹ lè ní ọmọ lọ́mọ kẹ ẹ lẹ́ni tó dàbí Lizzy Anjorin yẹn, kẹ ẹ ní ẹ fẹ́ bàtà ayé ẹ̀jẹ̀ ni. Kẹ́ni tó bá sọ pé òun máa bá tá tán, òun gan á bá tá tán. Ẹ lè gang up kí lè ẹ gbogbo yín ẹ̀ tó kan bí gbogbo Nàìjíríà tó sọ pé tó ṣe three three three, ó máa dúró sán ni. Èmi àti ẹ̀ àtàlájì Lateef pẹ̀lú ọba aṣetánmákù. Ẹ rò pé lásán ló sọ ọmọ ẹ̀ lọ́ba aṣetánmákù ni, ọba tó ṣetán completeness. Ta lẹ rí nínú gbogbo àwọn onítàtà lẹ́yìn ìgbà tó ń showcase ọkọ ẹ̀ tó ṣe gbogbo ẹ̀ náà, làwọn náà bẹ̀rẹ̀ sí ní gbé lọ́n gbé ọkọ wọn lọ́n gbé jáde. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń fọkọ wọn pamọ́ ni, wọ́n fọkọ wọn pamọ́ ni. Tiẹ̀ ni mo bí pé àti Lateef rí, Lateef Adédìméjì, ó dúró tọ́tọ́ ọkọ ẹ̀ ní ọkọ ẹ̀ gan dúró tí ó gallant, godmother ẹ̀ dẹ̀ dúró tí ó gallant náà, ọmọ ẹ̀ ọba ṣetánmákù ó dúró tí ó gallant. Gbogbo ọmọọṣẹ́ táwọn kan bá ti mọ ọmọọṣẹ́, ẹ̀yin lẹ máa lọ bá ń bẹ̀, ọmọọṣẹ́ ẹ̀ lẹ fẹ́ gbà. Bó wọ gold kan, ẹni kò ní stand. Stand wo ni òní ní? Stand wo ló better ju pé kéèyàn máa showcase nǹkan fúnra rẹ̀ lọ́rùn ara ẹ̀? Lady tó wà ní tó lóun wà níbi sùúrù lérè yẹn, tó ń taṣọ, tó ń ta gbogbo ẹ̀ yẹn, ọjọ́ wo ló show stand ẹ̀ fún yín rí? Ṣùgbọ́n máa ń fi gbogbo nǹkan tọ́rùn tó máa ṣe báyìí, tó máa ṣe báyìí ni. Nígbà tí kì í ṣe pé nǹkan ẹyọ kan tó ń tà nìyẹn. Èmi tí mo dọ́ sí ṣọ́ọ̀bù ẹ̀, mo mọ̀ pé ó ní jewelry stand, mo rí ó ní bag stand, ó níbi tó ti ń ta báàgì, ibẹ̀ ló ti yọ báàgì fún mi. Ẹ fẹ́ rí gbogbo nǹkan ni, ẹ lè rí, ẹ lè rí. Ẹ má fi Lizzy lẹ̀ o, ẹ má káwọ́ bọnú o, ẹ má gbẹ̀bẹ̀ ẹnìkankan. Ta ló máa ní kẹ́ fi Lizzy lẹ̀? Ẹ bẹ̀rẹ̀ sí níbu, ẹ gbà gbàgbó bó bá fún yín, ẹ̀yin gan ẹ lọ jókòó ni. Torí náà ní pé ẹ jẹ́ kí n recap. Lizzy ò ní dákẹ́ fún anybody. Gbogbo ohun tẹ́ ẹ bá ní nípa Lizzy, ẹ gbé jáde. Ìyẹn one. Ẹ̀yin àǹtí, ẹ̀yin mọ́mí, ẹ̀yin sweetheart, ẹ̀yin father orí Facebook, ẹ jẹ́ kó mọ̀ ní orí Facebook. Ẹ kọ́kọ́ lọ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ̀yin gan antecedent yín lórí Facebook, nígbà tó ń sọ fún yín kẹ́ ẹ dákẹ́, ṣẹ́yìn gan dákẹ́? Gbogbo àwọn tẹ́ ti gbé sáré, right? Number three, tí ọmọ kékeré bá bú Lizzy, tí Lizzy bá rí tán kọ̀ tiẹ̀ fún, yóò dá lóhùn padà. Number four, ẹ̀yin kọ́ lẹ̀ ń ra data fún, fóònù yín kọ́ ló ń lò, space yín kọ́ ló ń lò, òun ló ní cyber space ẹ̀ tó ń lò, kò lè dákẹ́ fún yín. Number five, àfi tẹ́ bá lọ sí MFM tó ń ṣe àdúkẹ́, tó ń gbàdúrà ìdákẹ́jẹ́, tàbí tẹ́ bá lọ sí CAC, tàbí tẹ́ bá lọ sí Redemption Camp, Redeem, gbogbo àwọn ṣọ́ọ̀ tẹ́ lọ sí Deeper Life tó ń ṣe ní Lizzy máa tó dákẹ́. Táwọn wọ̀nyí ò bá ti dákẹ́, tí wọ́n ṣe pé lórúkọ Jésù, gbogbo ọ̀tá wa tí ò fẹ́ ká lọ, tí ò fẹ́ ká tètè, tí ò fẹ́ ká wọnú 2024 5, tó sọ pé 2024 ó máa ṣe wá báyìí, kò ní jẹ́ kó go wá wọ. Olúwa ìdá Ọlọ́run tó wo tó lágbára kó bọ́ọ̀lù wọn, kó ṣòfò dànù nínú ọdún tuntun a máa mú tí wọ́n ké fò. Lizzy ò ní dákẹ́, torí pé ẹ fẹ́ kó dákẹ́ kí ọ̀rọ̀ yín kó lè tètè ṣẹ mọ́ lára, nítorí pé bó ṣe ń fún yín yẹn, tó wá ń debunk yín lójoojúmọ́ yẹn, ẹ rò pé ẹ sap energy, ẹ sap ẹ ń fún ní energy sí ni. Ó rẹ̀ rí ẹ rí kó wá síta kójú ẹ̀ pọ́n rí. Ṣé ẹ rí kó wá síta kójú ẹ̀ pọ́n bíi tamugbó rí? Ṣé ẹ rí kó wá síta bó sọ̀rọ̀ ọjà ẹ̀, ẹnu ta woman party, ẹ̀yin lẹ ntẹ́yìn ń rò nìyẹn, ntẹ́yìn ń tà, ntáwọn family yín ń tà, òun lẹ rò pé òun ń tà. Ntẹ́ ẹni kọ́ ló máa bá yín ṣe ní Nàìjíríà, òun lẹ̀yìn ń ṣe, òun lẹ ṣe ń rò pé òun ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́sẹ̀ pé ó ń tàyàn, ń pààyàn, òun tẹ́yìn ń ṣe nìyẹn. Ẹ̀yin ń pààyàn, ẹ̀ ń tàyàn ni, ẹ̀ ń pààyàn, ẹ̀ ń tàyàn ni, ẹ̀ ń pààyàn, ẹ̀ ń tàyàn ni. Torí ẹ̀ lẹ ṣe lè rò pé ẹni tó wà Nàìjíríà ó ń pààyàn, ń tàyàn.
Tó lọ́lọ́pàá ń tẹ̀yìn ṣe nìyẹn. Ẹ̀yin collaborate mọ́ àwọn apààyàn ní Nàìjíríà, òun lẹ ṣe rò pé òun pààyàn. Ẹ̀yin olórí burúkú dédé tẹ́ ẹ̀ ní ṣàǹfààní, tẹ́ ẹ̀ ní ṣàun tó dáa jẹ ní year 2025. Ẹ̀yin tẹ́ ẹ̀ rógolo, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan kan, ẹ̀yin olórí burúkú dédé, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ènìyàn, ẹ̀yin tẹ́ ẹ̀ lógo, tẹ́ ẹ̀ ní nǹkan kan, tẹ́ ẹ̀ já mọ́ nǹkan kan nínú ayé. Ẹ̀yin tẹ́ ẹ̀ já mọ́ nǹkan kan nínú ayé. Mo ní bí Lizzy bú mi sẹ́, content la ṣe. Content ẹ̀sìn bíi ti báwo? Ẹni tó ní shopping mall, ẹni tó ní tó tún ní tó ní California Paradise City, ẹ̀sìn bíi ti báwo? Tó jẹ́ pé one plot of land 50 by 100, wọ́n tà ní 30 million, 100 100 by 100, 60 million. Bá a ṣe tán pé Nàìjíríà burú tó, tó bá ní 10 million, tó bá mọ̀ ọ́ lò, ó lè ná fún ọdún kan láì ṣiṣẹ́ mọ́, láì ṣiṣẹ́ mọ́, tó bá cut coat according to your material, láì ṣiṣẹ́ mọ́. Tó bá wù yín, ẹ ó bá ti rí ṣòó yín tẹ́ ẹ ṣe níbi tẹ́ ẹ ti bu, yóò dá yín lóhùn. I am a special adviser to Lizzy Anjorin and I'm a godmother that stand upright. Síbi tí mò ń lọ. Ẹ̀sìn wo ló ń ṣe? Àbẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀yin tẹ́ ẹ̀ ní nǹkan kan, tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, tẹ́ ẹ̀ ní nǹkan kan, tẹ́ ẹ̀ mọ nǹkan kan, tẹ́ ẹ̀ kéré, tẹ́ ẹ̀ kéré po nínú ayé, ẹ̀yin olóṣì, ẹ̀yin olórí burúkú somebody, ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè kòtì, ẹ̀yin wẹ́dà, ẹ̀yin wẹ́dà tó jẹ́ pé torí pé you know what, you see all those people that did 360 degrees is because àwọn tí wọ́n ò lè, wọn ò gbọ́ títí wọn, so wọ́n wá vet anger yẹn, transfer aggression, torí pé àwọn tí wọn ò gbọ́ títí wọn, àwọn títí wọn, wọn ò gbọ́ títí wọn, wọ́n wá rí i pé ah, easy target lélẹ́yìn, nítorí pé jẹ́ ká fi gbogbo ìkanra yẹn, ẹ jẹ́ ká fi sórí Lizzy Anjorin. Ṣó túnú kan lára ẹ̀? Kò túnú kan lára ẹ̀, nítorí pé kí ni? Ọlọ́run fún ní ẹwà èdè, ẹwà èdè, èdè ẹwà tí ó fi fún yín. Gbogbo àwọn orúkọ tó fún yín pátá ló ń lẹ̀ mọ́ yín lára pẹ́tí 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 pẹ́tí. Ẹ̀yin náà rí ni ńgbà tó pé ọkọ ní ṣẹpẹtẹrì ṣẹpẹtẹrì níjọ́ kìíní àná tí ò dárúkọ ẹ̀, tó jẹ́ pé nìyẹn ló ń dárúkọ ẹ̀, tó wá gbé lọ sí kóòtù. Ẹ ok, òun ti wá adopt orúkọ ṣẹpẹtẹrì yẹn. Bí ó ṣe rí fún gbogbo yín ni orúkọ tó bá ti fún yín báyìí, ìpàkọ́ tiẹ̀ ní o gbọ́ ṣùtì orúkọ tẹ́ bá pè é, nítorí pé kí ni ó ń lọ nìyẹn síbi gíga, ẹ̀yin lẹ máa kéré. Ẹnikẹ́ni tó bá ti rí ọmọ làkejì ẹ̀ tí ò ṣẹ́, tó ní o advice ẹ̀, advice tó ní o advice èèyàn kò gbọ́, and the next thing for you is come and drag her on the social media based on the advice. Àwọn mẹ́rin mẹ́rin làwọn advice, àwọn wo lẹ́yìn tá a wá drag advice? Á dá yín lóhùn o, á dá yín lóhùn, á fún yín jẹ. Tóbi máa pè ẹ́ padà, message me. Á dá yín lóhùn, á fún yín jẹ. Ṣóyè yín? Èsì ayọ̀ kan lọmọ mi fẹ́ fún mi yẹn. Ọmọ mi yẹn, bó ṣe yẹ kéèyàn máa ṣe nìyẹn. Ọmọ mi yẹn, ọkàn mi kàn wà lọ́dọ̀ ẹ̀ láti jẹta lánàá. Mo dẹ̀ ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀, mo dẹ̀ pray fún ìmọ̀ pé ó ń lọ síbì kan lónìí, òun ló ń pè mí yẹn. Nǹkan yẹn ti bọ́ sí fún nìyẹn. Bó ṣe yẹ kí ìyá dáadáa máa ṣe nìyẹn. Torí náà ní pé kò sọgbọ́n táyé Lizzy lè dá. Bí Lizzy ò sọ nǹkan kan, bó ṣe báyìí, ẹni kò lè sára mọ́.
Ẹ ti wọ́. Kí ni ẹnu wo ló wọ́? Lizzy sọ pé gbà tí yẹ ibi tó ṣe wẹ́ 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 wẹ́, àní mo ní tọ́ tí Lizzy bá lọ jẹ́ ọkùnrin tó bá kí ọyàn obìnrin mọ́lẹ̀ báyìí, gbogbo orí ọyàn yẹn ní tí ẹnu ẹ̀ mú dé, ẹnu ẹ̀ mú ta lẹ́nu ọ̀ta. Lizzy ta lẹ́nu, ó ta lẹ́nu, kò ṣe yẹ́rìyẹ́rì, ó ta gidi. Ó bá mú yín báyìí, ó bá mú yín báyìí. Bẹ́ẹ̀ ni oko. Was you take advice? It's true. Advice is left for the person. It's left for the person. Tí o tún ọba tí mi ò dá dẹ̀ wá gba advice yẹ, tàbí tí advice tó fún mi tí mi ò gbà, the next thing ni kò dẹ̀ gbé mi sórí internet, kò bẹ̀rẹ̀ sí ní bú mi, kò bẹ̀rẹ̀ sí ní drag mi, kò bẹ̀rẹ̀ sí ní bú mi. Mọ́sọ̀ kò sẹ́ni tó lè bí lọ́mọ nínú gbogbo wa fa. Kò sẹ́ni tó lè bí lọ́mọ. 10 years lèmi fi jù ú lọ àti ẹ̀sìn gbọ́ láyé ìsìn. Tó bá kí ọmọ 10 years mọ́lẹ̀, àbẹ̀rẹ̀ tẹni tó fi 4.5 years jù yàn lọ, péjọ lọ́mọ òfò, ọmọ àdánù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sún bẹ̀, ẹ sún, ẹ sún kúrò ń bẹ̀. So gbogbo àwa internet aunties and uncles and everybody, ẹ jẹ́ ká mọ boundaries wa. Nǹkan tí Lizzy ń sọ fún yín nìyẹn. If I call you mommy, if I call you daddy, if I call you my uncle, if I call you my brother, know your boundary. In as much tí Lizzy ò bá wá yọ ẹnu sí family affairs yín, tí ò wá yọ ẹnu sí show tẹ́ ń ṣe, ẹ má yọ ẹnu sí show tóun náà ń ṣe. It's a matter of choice. Ẹ má yọ ẹnu sí. Tẹ́ ẹ bá sì lè bá sọ̀rọ̀ ní underground, tó á dẹ̀ sọ reason fún yín. Nǹkan tí mo like Lizzy sí nìyẹn, ó máa sọ reason fún yín. Àmọ́ mi nǹkan tí mi ṣe lè gba nǹkan tẹ́ sọ fún mi lónìí ni pé báyìí báyìí báyìí, á dẹ̀ ju evidence sí yín. Tí yín ni pé láti gba evidence ẹ̀ wọlé pọ́tẹ́ tí sọ tí yín, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Táwọn èèyàn bá dẹ̀ wá bá, mo ti bá sọ, ó sọ pé reason báyìí ni, ẹ bá mi fi sílẹ̀, ẹ jẹ́ kó tẹ̀fẹ́ ẹ lọ́rùn. Nígbà tí mo fẹ́ jẹ dòdò gizzard láàárọ̀, ìtọ́mọ mi sọ pé 6 o'clock ni màá tó jẹ ńkọ́. Ṣe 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 mi ní dúró, tẹ́mi náà ò dẹ̀ lè ṣe é. Ó bá dé 6 o'clock nísì, orí bẹ́ẹ̀dì náà ni mo máa wà, tó máa ti wá gbé tray fún mi, tó máa gbé gizzdodo mi wá fún mi, kí n ti wá jà, kí n ti wá gbé sórí internet pé jẹ́ máa no give me gizzdodo, come here o, máa fà yẹn lọ́yàn o, máa fà yẹn ní protect my thing ní. Bí o fún mi jẹ lónìí gan, fún mi jẹ lọ́la. Bó sọ pé bó dé ìsìn, bó sọ pé, "Mommy, I'm tired, I can't do the gizzdodo." Tí bá dẹ̀ mọ̀ pé gizzdodo wù mí jẹ, ọwọ́ mi ò gé, màá lọ síbẹ̀ fúnra mi, máa ṣe gizzdodo. Tí tọwọ́ mi bá dẹ̀, tí bá dẹ̀ mọ̀ pé mi lè lọ síbẹ̀, máa order gizzdodo lọ́dọ̀ Nana Nash, máa jẹ gizzdodo. Otherwise, máa dúró dìgbà tó máa ṣe gizzdodo fún mi, ọ̀ kí n lọ ṣe fúnra mi. Torí náà ni pé ẹ ṣọ́ra yín, gbogbo èèyàn, ẹ tọwọ́ ọmọ yín bá ṣọ. Gbogbo ẹ̀yin internet sister, mommy, daddy, uncle, grandmother, ẹ ṣọ́ra yín o. Ìyẹn náà ló máa ń kó sí yín lórí. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Èyí tá a wí yìí o, ẹ lè wá bú wa o, àwa ń tiwa, ẹ ṣáà mọ̀. I will let everybody say their own. One give you one, one die ní 10 million die ní. Ẹ bá wa, ẹni bá gbé wá, mo ń bá wọn kó pamọ́ ni. Ministry tí Ọlọ́run fún mi òun ni pé kí n dúró sán, kí èèyàn kan má fún mi ní depression. That is the first ministry tí Ọlọ́run fún wa. Ẹni bá wù nínú yín kán máa sọ̀rọ̀ sí, kó máa kó lọ kó káwọ́ borí, kó lọ máa gbárí bọ́ọ̀lù, kó máa sunkún. Àwọn náà ló máa fi ṣe yẹ̀yẹ́ ń ta ẹ̀ rálá lé yẹn, ó ti ní depression rálá yẹn, ó ti ní depression. Kò má ní depression. Speak, speak out, and that's what Lizzy Anjorin is doing. It's a sort of therapy for her. Ẹ dẹ̀ mọ̀, ẹ̀yin ọ̀tá mọ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe mental health, kí ni meaning depression? Àwọn tó ní depression, kí ni first thing wọ́n máa ń sọ? Go for therapy, báyọ̀ sọ̀rọ̀, fọ kìíní kan, ẹ jáde, go for social interaction. N tó máa ń sọ nìyẹn. Nítorí ẹ̀yin nurses bíi mẹ́rin lórí ìkànnì yìí tó dẹ̀ pé mental health nurse ní, if you keep quiet, you wallow in depression. Ọmọlọ́mọdé ń bọ́ síta lójoojúmọ́ ló ti wá sọ nǹkan tó ń mọ̀ fún yín. It's a sort of therapy for her. What is therapy? Go and Google it and know what is therapy. Ah, ó ti yọ́ tán bí àbẹ́lẹ̀ fi ilẹ̀ ẹ̀jẹ̀ ó yọ́ tán. Ìwọ tó ń wo Tó wo show ẹ̀, tó ń tu wò, tó ń tu kọ́ọ̀tì, tó ń ṣe gbogbo ẹ̀, ìwọ òyọ́ tán bí àbẹ́là, òyọ́ tán bí àbẹ́là. Ah, bẹ́ẹ̀ ni, nígbà tí FBY FBW tó keep quiet níjọ́ kìíní àná, wọ́n rú yìí business àfìgbò ké jáde lójoojúmọ́ láàrẹ̀ ìwà gbọ́n sí cream là ń ta o, irun là ń ta o, fìlà ń ta o, ìlẹ̀kẹ̀ là ń ta o. Oníkàkùn polówó ọjà ẹ̀. Ó bá yá, nígbà tí gbogbo yín bá ti bu tán, tí gbogbo Nàìjíríà ti bu tán, ẹ̀ gbé jùlẹ̀ náà ni. Àgbétì lọmọdé ń gbégi rà, ẹ má lè gbé. Ọdún tuntun ń bọ̀, ẹ ṣọ́ra yín, kẹ́ ṣọ́gbà yín. Exactly on the 21st of December ní birthday mi. Torí náà mo máa gbé àwọn family kan wá, one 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 1,000 naira, 2,000 naira. Mi ò béèrè jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi fún wọn tí n bá ti gbé wọn dé. Àwọn cerebral palsy, ìyá kan tó bí ọmọ tó ní ọmọ cerebral palsy mẹ́ta, òun ni mò ń gbé bọ̀. I just want to help. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wọn, màá sì fún wọn lówó, bẹ́ẹ̀ dẹ̀ fún wọn àgúnjẹjẹrẹ. But ẹ wò ó, kẹ wò nínú àgọ́ ara yín pé nínú ọdún yìí, mi ìdálápá, mi ìdálẹ́sẹ̀, mi ò rógun dìgbàdìgbà lọ sí hospital. Ẹ bá mi ṣàánú fún wọn. So on that note, orúkọ mi ò yípadà, Adébímpé Aláṣọ Àdúrà ni. Àgbẹ́tì lọmọdé ń gbégi èèrà, àìṣíwọ́ lu mí. Bẹ́ẹ̀ ni, bó bá wù yín kẹ́ fi Lizzy Anjorin lẹ̀, òun ò ní fi yín lẹ̀. Yóò sọ̀rọ̀ ni, yóò sọ̀rọ̀, torí kékeré ni ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ẹnu ẹ̀ dẹ̀ mú ó gbó ṣeṣe. Ọ̀rọ̀ ní gbogbo yín, ọ̀rọ̀ lọ́mọ elétí yín jẹ. Yín fẹ́ máa sọ̀rọ̀, you want to dish out, you don't want to collect. Ẹ collect gbangba, wà collect gbọ̀nrangandan, wà collect jàǹjà, wà collect gan, ẹ collect gidi gan lórí ìkànnì. So bó ṣe rí nìyẹn. Ó máa gbóhùn sókè. Lizzy Anjorin, gbóhùn sókè. Ó ṣe bàbá, gbé túbọ̀ gbé fún wọn, ó gbé fún wọn, kó gbé kó fún wọn ní gbàgbós. Kò tán bẹ́ẹ̀, ó kúnú ẹ̀ ní rédíò ní bẹ nínú Lizzy. Ẹ̀yin náà mọ̀ kó á bá yín wá níbi tó ti dáa. So I'll see you guys on Saturday. Thank you and God bless you. Kò lè dákẹ́ o, kò lè dákẹ́, kò lè dákẹ́. Mo sọ fún yín, special adviser, grandmother, godmother, òun ló ń sọ̀rọ̀. Bó bú mi, content ni. Kó tí ẹ lè bú mi, ó ṣe máa bú mi. Gbogbo ohun tó bá ṣe ló dùn mọ́ mi nínú, torí mo ti jẹ́ kí ni mo jẹ́ dodo. Wọn ò lè sọ dodo. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Ẹ̀yin tẹ́ mọ̀ pé òdodo ni mò ń sọ, ẹ mọ̀ pé òdodo ni mò ń sọ. Wọn ò mọ̀ jẹ dodo yẹn, dodo yẹn, dodo tí mo jẹ last year, ó tún dùn jẹ́lẹ̀ tí mo máa jẹ ní year yìí lọ. Èyí tí mo máa jẹ ní year yìí, ó tún dùn jù lọ. Ìyẹn ni ẹ fẹ́ gbọ́. Mo jẹ dodo dáadáa. God bless you all. I love you all. If you love Lizzy, I love you. If you don't love Lizzy, I don't love you. If you don't love Lizzy, I don't love you. That is the yardstick. Ẹ rí lórí page mi. If you love Lizzy, I love you. Don't love Lizzy, I no love you. Don't love me, don't love Lizzy, I don't love you. Don't come to my page and come and watch me. If you love Lizzy, come to me. I love you. If you don't love Lizzy, I don't love you. Mo tọ́ di, I don't love you. Mo tọ́ mo sọ yẹn. Yes o. So bó ṣe rí nìyẹn. Bye for now. Mwah, mwah, mwah. Love you all.